Ọ̀kan gbòógì nínú àwọn olórin fújì lórílẹ̀‐èdè Nàìjíríà ní Làrẹ́dò. Àwọn náà lẹ́ ń wò ní ojú ìwòran wa yìí. Wọ́n máa fún wa lórin fún bíi ìṣẹ́jú 3 tàbí 4. Afẹ́kẹ́ kẹ́yìn náà fi dẹ́kẹ́ mọ̀ pé orin ń bẹ, ọgbọ́n ń bẹ, ìmọ̀ sì wà. Ọlọ́run sì fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pọlọ ní Nàìjíríà. Bóyá ẹ gbọ́ tuntun látẹnu Làrẹ́dò Fújì.
Èmi lolúborí Àkànbí Adé Ìbábọ̀sẹ̀dé, èmi ló sọ̀rọ̀ lásìkò yìí ó, èmi lálóyìn lóhùn táyé ń pariwo. Máa fi sẹ́mi bú mi ìlàyé aláwùrà. Èèyàn tó ń ṣiṣẹ́ tí ó rèrè jẹ kò yàtọ̀ fẹ́ni tí ó níṣẹ́ lápá. Èèyàn tó ń ṣiṣẹ́ tí ó rèrè jẹ kò yàtọ̀ fẹ́ni tí ó níṣẹ́ lápá. Èèyàn tó ń ṣiṣẹ́ tí ó rèrè jẹ kò yàtọ̀ fẹ́ni tí ó níṣẹ́ lápá. Ọlọ́run ló ń gbé ní ga, ẹ̀dá ò lè ga kábà. Ọlọ́run ló ń gbé ní ga, ẹ̀dá ò lè ga kábà. Béèyàn bá ní tẹ́lọ́rùn tó dẹ̀ tún láforí tí adébè tó ń lọ. Olúborí alákọ̀ọ́là, agboolé làwa wá yìí, àǹbẹ̀ òbúrẹ́là, àlùbáríkà, bàbá ní gbódú, Aláàjì Fúlàní, àwòràwọ̀ àgbáyé, bàbá ló ń gbé wa ga. Ẹ jẹ́ ká lọ síbẹ̀ o, ohun gbogbo tó bá fẹ́, ọmọ ló bá ń fẹ́, àlùbáríkà ló bá ń fẹ́, ohun mèremère nílé ayé, a ò ní ráyè sàn. Ẹ jẹ́ ká lọ síbẹ̀ ní gbódú lọ́dọ̀ àlùbáríkà, ọmọ Fúlàní ńlọrin.
Orin lẹ gbọ́ yẹn látẹnu Olúborí, Olúborí Làrẹ́dò. Ìwọ náà bóyá o fẹ́ sọjọ́ bí, o fẹ́ ṣèkómọ, o fẹ́ ṣègbéyàwó, tàbí o fẹ́ ṣàfẹ́ ṣe nǹkan ayọ̀, ẹ pè Olúborí Làrẹ́dò. Ẹ bá pe nọ́mbà yẹn fáwọn èèyàn, àwọn tó bá fẹ́ pè yín sóde eré.
Ẹ pè mí lórí nọ́mbà mi 080717911261. Ẹ pè mí sórí nọ́mbà mi, Àkànbí máa gbé.
Ó yẹ má fi kọrin, ẹ sọ, ẹ má fi kọrin, ẹ pé nọ́mbà yẹn, má fi kọrin, kó lè bá yá àwọn èèyàn.
08071796112.
Ó yẹ tó pè.
08071796112.
Ẹ̀yin náà sì rí Làrẹ́dò Fújì rèé, Olúborí fúnra ẹ̀, ẹ pè ságbéré, ẹ̀ní kábàámọ̀, ó dàbọ̀.